Ẹ yóò ajá mọ́ kíra wa kú dédé àkókò yìí. Gbogbo ẹ̀yin èèyàn mi jákèjádò àgbáńlá yìí, àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀. Wàhálà àti ìdààmú kéré ó tóbi kò ní mọ̀nà lé wa. Àníri ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Now, wọ́n ti dájọ́ Bobrisky, ṣùgbọ́n wọ́n dájọ́ ọkú fún un. Unfortunately, ó pẹ́ mi díẹ̀ kí n tó sọ̀rọ̀ nípa ẹ̀. Ìdí ni pé mo wà ní ìrìn àjò. Lágbára Ọlọ́run, gbogbo ẹni tó wà ní ìrìn àjò lénìí, ẹni lọ àjò alọ́ọ̀dẹ lágbára Ọlọ́run. God bless you all. Náà bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ dákun torí Ọlọ́run, ẹ má bínú sọmọ yín. Ẹ̀yin tí ẹ bá lórí ọ̀fẹ́ láti bá ń máa share program yìí, ẹ̀yin tí ẹ bá dẹ̀ lórí ọ̀fẹ́ láti tẹ like àti love, kò sí fún nǹkan méjì torí àwọn ẹni bí tí wọ́n lè fẹ́ flag program yìí ni. Now, gbogbo wa la mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, gbogbo wa la mọ̀ nǹkan tí ń lọ. À ń tẹ́ tó fàájà ò sí ń bẹ̀ mọ́. Ẹ mo sọ bẹ́ẹ̀ pé àwọn ẹni bí kan ò lè ṣe kí wọ́n mọ̀ wọlé. Wọ́n ti ń tẹ̀tẹ̀kutẹ̀ sórí program yẹn. Ẹ̀yin tí àkàdùn ní mú lọ́wọ́ tẹ̀ ní fọwọ́ yín gbọ́mọgbìn bíi ti ọ̀gẹ̀dẹ̀, ẹ̀yin ẹ má bá ń tẹ like, ẹ má bá ń tẹ love. Níbi tí Ọlọ́run dá èèyàn gidi, ó dé èèyàn burúkú. Ńgbà tó dé èèyàn burúkú, ó dá èèyàn gidi. Kò sí ní tó jọ̀tún tí ò lósì, kò sí ní tó lósì tí ò lọ́tún, kò sí ní tó níbẹ̀rẹ̀ tí ò lópin. So bọ́lọ̀ ń ṣe dá kálukú wa nìyẹn. A lè change àwọn èèyàn kan, àwọn èèyàn kan rọrùn láti change. Ìdí ni wípé ìṣẹ̀dá tọ́lọ́run dá sáyé, Ọlọ́run fẹ́ dá wa sí ìpín méjì péré. Àwọn kan ń bẹ, Ọlọ́run dá wọn ní ìdá igi. Àwọn kan ń bẹ, Ọlọ́run dá wọn ní ìdá irin. Igi tẹ bá ní kẹ́ ẹ ṣe báyìí, ó máa kán. Tẹ bá ní kẹ́ ẹ tẹ̀, ó máa kán. Irin, ẹ̀yin ẹ sá kì í bọná, ẹ̀yọ́ jáde, tó máa láǹfààní láti fi rọ nǹkan míì. Having said that, mi ò ní gba time yín, pápápá ni mo fẹ́ ṣe. Mo kàn fẹ́ reflect lórí judgement tí wọ́n fún Bobrisky ni. Number one, ṣe rí i pé ẹjọ́ ò ṣe predict, because oríṣiríṣi àwa lọ́ọ̀yà orí social media àti màmàjá lórí case yẹn, ibi tó máa gbà lọ leléyìí, ibi tí ò ní gbà lọ leléyìí, ní tó yẹ kó máa ṣẹlẹ̀ leléyìí, ní tí ò yẹ kó ṣẹlẹ̀ leléyìí. Here and there, kálukú wa ti ń sọ tó bá wa lẹ́nu àtẹ́lẹ̀ tí ò bá wa lẹ́nu. Bákan náà, ò ní pé àwọn èèyàn tó support Bobrisky ò tó nǹkan. Àwọn èèyàn tí wọ́n ń bu, tí wọ́n ń pẹ̀gàn, tí wọ́n ń ṣe tánà díẹ̀ ló pọ̀ jù. Well, bọ́lá ò bá ṣe dálé ayé náà nẹ̀, gbogbo a ò lè rí iná lọ sọ́nà kan, gbogbo a ò lè rí nǹkan bákan náà, gbogbo ò dẹ̀ lè nífẹ̀ẹ́ nǹkan bákan náà. Now, Yorùbá ló kàn máa ń sọ̀rọ̀ kan pé ká tó dọ́mọ ẹyẹ lóró, ó yẹ ká fọ̀rọ̀ rora ẹni. Ìgbà táwa kékeré, àmọ́ kọrin kan: bí ó ṣègbà tèmi, bí ó ṣègbà tèmi, ẹ̀dá ẹ mọ́ ṣe kà mọ́ o. Bí ó ṣègbà tèmi, bí ó ṣègbà tèmi láì ṣe dọ́mọ ọlọ́mọ lóró. Bí ó ṣègbà tèmi láì ṣe sọ̀tẹ̀ èèyàn. Bí ó ṣègbà tèmi láì ṣe pọmọ ọlọ́mọ lẹ́kún. Bí ó ṣègbà tèmi láì ṣe dìtẹ̀ èèyàn. Bí ó ṣègbà tèmi, bí ó ṣègbà tèmi, ẹ̀dá ẹ mọ́ sí kà mọ́ o. Bí ó ṣègbà tèmi. Lélẹ̀ tó túmọ̀ sí wípé tẹ́dá bá láǹfààní láti fi nǹkan ṣírò ara ẹ̀, kò ní ṣèkà, kò ní ṣe bí. Now, mi wá láti wá sọ fún ọ pé Bobrisky dáa tàbí Bobrisky ò dáa, tàbí nǹkan tó ṣe dáa tàbí nǹkan tó ṣe ò dáa. Naturally, ntí majority àwọn èèyàn ń bínú sí Bobrisky lé lórí ò ní wípé àdàmọ̀dì ọkùnrin, àdàmọ̀dì obìnrin ni. Tẹ́ bá wò dáadáa, ò ní wípé transgender ni, ọkùnrin ni ṣùgbọ́n pé rẹ̀ lóbìnrin. Now, ó dáa bẹ́ẹ̀ lóòótọ́, tá a bá foríṣiríṣi ọ̀nà wò ó. Àkọ́kọ́, tá a bá ní ká ti àṣà Yorùbá mú, àṣà Yorùbá ò fààyè rẹ̀ sílẹ̀. Àmọ́ gbàgbé o, oríṣiríṣi nǹkan làṣà Yorùbá ò fààyè rẹ̀ sílẹ̀ ká tó mú ẹ̀sìn mọ́. Àṣà Yorùbá ò gbà wípé kí ọkùnrin wọ aṣọ tó jẹ́ tobìnrin, kóbìnrin ó wọ tó jẹ́ tọkùnrin. Àṣà Yorùbá ò fààyè ẹ̀ sílẹ̀ pé kéèyàn ó ṣèṣe, kọkùnrin ó ṣèṣe obìnrin tàbí kóbìnrin ó ṣèṣe ọkùnrin. Yorùbá ní àṣà tó dáa kí ẹ̀sìn ó tó wọlé wá. Lóòótọ́ lẹ̀sìn fi ìdí àwọn nǹkan kọ̀ọ̀kan múlẹ̀, àní sọ̀rọ̀ jù nítorí ẹ̀sìn, because olórin tó dá wàhálà sílẹ̀ nílùú yìí lónìí, lórílẹ̀‐èdè yìí lónìí, ọ̀rọ̀ ẹ̀sìn ni. Many things la máa sọ nípa ẹ̀ later. Now, bó bá wá rí bẹ́ẹ̀, èèyàn lèèyàn kọ́kọ́ jẹ́ kéèyàn ó tó jẹ́ Yorùbá. Yorùbá lèèyàn kọ́kọ́ jẹ́ kéèyàn ó tó lẹ́sìn. Ilé ayé kálukú wa wà very very important sí wa, and don't get it twisted.
Kò sẹ́ni tó gbọ́dọ̀ nígbẹ́kẹ̀lé nínú ọmọlàkejì ẹ̀. Ajá ò torí olówó ẹ̀ sọdẹ. Mo ti rí irúfẹ́ àwọn èèyàn tó wà lórí social media. Irú mi ti understand wọn, mo ti mọ irú àwọn èèyàn tí ń bẹ́ńbẹ́ wípé àwọn ọ̀jọ̀gbọ́n bẹ́ńbẹ́, àwọn aláìgbọ́n bẹ́ńbẹ́, àwọn tó nífẹ̀ẹ́ ọmọlàkejì ń bẹ́ńbẹ́, àwọn tí ò nífẹ̀ẹ́ ọmọlàkejì ń bẹ́ńbẹ́, ẹni tó fẹ́ kẹ́kọ̀ọ́ ń bẹ́ńbẹ́, ẹni tí ò ní nǹkan kan kọ́ ń bẹ́ńbẹ́, ẹlẹ́bùn ń bẹ́ńbẹ́, ẹni tí ò ní nǹkan kan lọ́pọlọ ń bẹ́ńbẹ́. Oríṣiríṣi àwọn èèyàn ní social media kónú. So anybody tó bá ti wá ń dance to their tune, ó máa ní problem, because ìjọ́kíjọ́ tó bá ti ṣe nǹkan tí wọ́n fẹ́, they will come after you. Now Bobrisky tí gbogbo wọn ń pariwo, majority àwọn tó ń criticize ẹ̀ lónìí ni wọ́n ń wọnú inbox ẹ̀, tí wọ́n ń tọrọ owó lọ́wọ́ ẹ̀, tí wọ́n ń tọrọ oúnjẹ lọ́wọ́ ẹ̀, tí wọ́n ń gbóríṣiríṣi ìṣòro àti bùkátà lọ bá Bobrisky. Kò dẹ̀ béèrè lọ́wọ́ wọn pé ṣé Christian ní àbí Muslim. Ó ń ṣèwọ̀nba tọ́lọ́run fún lórí ọ̀fẹ́ àtagbára láti ṣe. Gbogbo àwọn tó wá ń béèrè ìrànlọ́wọ́ lọ́wọ́ Bobrisky, kò sẹ́ni tó béèrè lọ́wọ́ ẹ̀ pé sọ́kùnrin tiẹ̀ ní ẹ́ àbóbìnrin tán fi ń béèrè ìrànlọ́wọ́ lọ́wọ́ ẹ̀. Ok, ẹ̀sùn tí wọ́n wá mú Bobrisky fún yìí, wọn ò mú fún transgender, wọ́n mú fún ó ba owó jẹ́, abuse of naira ni wọ́n mú Bobrisky fún. Having said that, òfin lòfin ọmọ jẹ́, forget. Lóòótọ́, majority wa tó ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀ torí pé a fi àwọn olórin, àwọn eléré orí, àwọn fa àwọn olórin ṣírò tiwa, because mo sáré rò ó, tí wọn ò bá spray owó ní party, báwo làwọn olórin ṣe fẹ́ jẹun? Báwo làwọn olórin ṣe fẹ́ gbọ́ bùkátà ilé ayé wọn? Majority àwọn tó ń lùlù, majority àwọn tó ń gbérin, owó tí wọ́n bá ná fún olórin ní party ni wọ́n máa ń pín. With that, tá a bá wá ti wá sọ pé ká má spray owó mọ́, ọ̀nà ìjẹ́ àwọn èèyàn kan ti dín nìyẹn. Ibi tẹ́mi sáré máa ń ronú lọ nìyẹn. Tó bá jẹ́ pé ká má náwó party mọ́ ni, ó pè why owó kálukú máa gbáko ẹ̀. Yorùbá ní ẹni tí ò dánilókòwò, tí ò sì yáni lówó, kò yẹ kó lé pé ní lárugún. Tí n bá lọ party, tí n bá kówó mi dání tí mi ò dẹ̀ ná fẹ́nì kankan, owó mi máa wà lápò mi, máa fi ṣe nǹkan míì tó dáa. So kò sí ẹ̀bí ń bẹ̀. And again, bóyá péjọba ṣòfin kò mú gbogbo èèyàn, well, ìjọba ló lòfin, ìjọba ní ṣòfin, ìjọba ló mọ ẹni tó fi mú, ìjọba ló mọ̀gbà tán lè gbégbèsè lórí òfin. In tó jà jù láyé ni, in tó lágbára jù nílùú lórílẹ̀‐èdè, òun náà níjọba. In tó lágbára jù nínú ìlú lórílẹ̀‐èdè, òun náà lòfin. Yorùbá sì ní, àbí ká sọ pé ìwé mọ́ ló sọ bẹ́ẹ̀ pé ìlú tí ò bá ti sófin kò sẹ́sẹ̀ ń bẹ̀. Ó lófin tó gbèlú dúró, ó lófin tó sòlúró, ó lófin táwọn èèyàn ló fi ń ṣe òdiwọ̀n. Having said that, kí n mọ́ gba time yín, ò ní wípé wọ́n mú Bobrisky wípé ó ná owó. Eléyìí tí wọ́n fi mú òun náà ni wípé ó náwó níbi premiere fíìmù Ẹniọlá Àjàó tó pè ní Àjàkájù. Well, wọ́n dẹ̀ fi àwọn fídíò míì níbi tó ti náwó náà, wọ́n fi síta. Gbogbo ala ti gbọ́ yẹn, gbogbo ala ti sọ ń pa yẹn. Ṣùgbọ́n ilé ẹjọ́ dá April 9 pé ni wọ́n fẹ́ dájọ́ ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Unfortunately, ọdún wa ń ta. Ṣùgbọ́n lónìí wọ́n ti dájọ́ ẹ̀ wípé kó máa lọ sí ọgbà ẹ̀wọ̀n fódìdí oṣù 6. That is, wọn ò fún ní option fine. Kaná fún ní option fine, kò sí iye tí wọ́n béèrè lọ́wọ́ fún Bobrisky tí wọn ò ní rí san fún un. Now, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń jó ló ń yọ̀ lórí ẹ̀, kò sí wàhálà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń jó lórí ẹ̀ ni wọ́n ń yọ̀ lórí ẹ̀. Ìṣubú ẹnìkan ni, kí wàá ní ìdùnnú tiẹ̀? Kí ló ń yọ̀ lé lórí ń bẹ̀? Tí Bobrisky bá wà lẹ́wọ̀n more than 6 months, kò háàdì mọ́ nǹkan kan nù life tiẹ̀. Kò túmọ̀ sí pé àwọn tó ń gbéṣẹ́ fún máa wá gbéṣẹ́ fún ẹ. Kò túmọ̀ sí pé nínú ilé ẹ̀ wá rí nǹkan kan jogún. Mọ́tò ẹ̀ ò tọ́ sí ẹ, aṣọ tó ń wọ̀ ò tọ́ sí ẹ, kò sí nǹkan tó já àlọ́ ẹ̀ tó lè lò. Wáì tó wá ń dunnú lé lórí? Kí lẹ̀ṣẹ̀ tí ọmọ yẹn ṣe ọ gangan? Ìwọ òde lè ṣẹ̀yìn àbí? Òfin gbé lónìí, sófin ò lè gbé wọ́ lọ́la. Kò sẹ́dá tó mọlẹ̀ tó máa mọ́la. Ẹ já ronú dáadáa síra wa. So ilé ẹjọ́ béèrè lọ́wọ́ ẹ̀, sọ́kùnrin ní àbóbìnrin? Ọlọ́kùnrin lòun. Okay, naturally, anybody tó bá ti gbà wípé òun ṣẹ̀, that is, ẹni tó bá ti claim guilty, Tó bá ti plead guilty pé mo jẹ̀bi ẹ̀sùn tán fi kàn mí, kò ẹjọ́ òun ò kí ń pẹ́ láti dá. So fáàtì Bobrisky ti gbà wípé òun jẹ̀bi ẹ̀sùn yẹn, bọ̀ tó tọrọ ẹ, ó bẹ̀bẹ̀ fáànù ilé ẹjọ́ àti adájọ́ pé kán síjú àánú wo òun. Òun ò mọ̀ pé òfin ni. Ignorance nínú òfin kò ṣiṣẹ́. Ẹ pé mi mọ̀ nípa ẹ̀, mi mọ̀ bó ṣe rí ni, mi mọ̀ pé ó rí bẹ́ẹ̀. Kò sí nǹkan tó kò fin, afọ́jú lòfin, kò sẹ́ni tí ò lè gbé. So ẹ ó máa lo platform láti plead, láti pàrọwà fáwọn èèyàn, láti advice àwọn èèyàn. Well, okay, but stop spreading immorality among the ones. Immorality wo lẹ́yìn sọ nípa ẹ̀? Immorality pé ó múra bí ọkùnrin, ó múra bí obìnrin, àbí? Ìyẹn ò sọ pé káwọn ọmọ yín ó múra bí obìnrin náà. Láti ọjọ́ tó ti wá múra bí obìnrin yẹn, mélòó lẹ́rí tó jáde síta tó náà múra bí obìnrin? Àgùntàn tó bá bá járìn yóò jẹ̀gbẹ́, ó fẹ́ jẹ̀gbẹ́ ni o. Ajá tó béwúrẹ́ rìn yóò jẹ èpo sùn, èpo sùn wù ú jẹ ni. Kéèyàn kan wọ ẹ̀wù obìnrin jọ jù bẹ́ẹ̀ lọ, ẹni tí ò ní wọ ò ní wọ̀ ọ́. Àìmọye àwọn artist tí wọ́n fi ń ṣeré tán wọṣọ obìnrin, tán wọṣọ ọkùnrin, kò ọlọ́pàá ò mú wọn náà. Àìmọye obìnrin náà, àwọn artist tó ń lẹ́rùn gbọ̀n. So immorality or no immorality, Ọlọ́run ó ṣàánú gbogbo, Ọlọ́run nìkan ló mẹni tó ń sìn. So like I said, wọ́n wá dájọ́ ẹ̀wọ̀n fún pé kó lọ ṣe oṣù 6 níbẹ̀, bẹ̀rẹ̀ láti March 24th, ọjọ́ tí wọ́n ti arrest ẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bá kà á. Okay, to the best of my knowledge, ibi tí wọ́n ń pè ní correctional center, mọ́ gbàgbé, correctional center ni, prison yard la máa ń pè é. Prison, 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 ọgbà ẹ̀wọ̀n, ọgbà ẹ̀wọ̀n, ọgbà ẹ̀wọ̀n, orúkọ tó gbé lérí nìyẹn. But gẹ́gẹ́ bí orúkọ tí wọ́n ń pè lórílẹ̀‐èdè Nàìjíríà, correctional center ni. Lélẹ̀ tó túmọ̀ sí pé anybody tó bá lọ síbẹ̀, tí ọ̀pọ̀ àwọn kan ní o, kì í ṣe gbogbo èèyàn o, because àwọn kan ń lọ sọ́gbà ẹ̀wọ̀n tó jẹ́ pé inú wọn tó ń dùn láti padà lọ. Ẹ ti rí i pé àwọn yẹn ò níran bọ̀. Fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó jẹ́ wípé sábàbí ló gbé wọn dọ́gba ẹ̀wọ̀n, irú wọn tí wọ́n bá ti lọ tán bá ti dé, wọ́n máa ń change. I can guarantee you that pé tí Bobrisky bá ti dé, ó máa change, ó máa di ẹ̀dá tuntun totally. Bóyá kò ní transgender mọ́, I cannot say anything about that, because n tó fi market ara ẹ̀ nìyẹn, because ojú ọ̀nà àti jẹ tiẹ̀ nìyẹn, ibi tó ti ń rówó nìyẹn. Báwo ni ò bá ṣe dùn mọ́yàn tó ká ní Bobrisky ń dress bí obìnrin nìkan, tí ò fẹ́ tọ̀nà rẹ̀ sóbìnrin, kákan ti jẹ́ pé ó kàn ń dress bí obìnrin lásán láti fi ṣe business, but normal life, kó máa gbégbé ayé ọkùnrin. But tẹ́ bá wò dáadáa, ó ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di obìnrin tán. Well, decision yẹn ń bẹ lọ́wọ́ ẹ̀, decision yẹn ń bẹ lọ́wọ́ ìyẹn kọ́ ni gọ́fìmẹ̀ntì mú fún n tó ṣàgbé mi wá ni wípé Bobrisky lọ, wọn àdájọ́ kú fún un, kọ́ lọ àjọ àlọ́ òde sùúrù tó lọ́jọ́ kò ṣòro mú. Ẹyọ nǹkan tí kò ní ní náà ni freedom. Kò sí freedom pé ọ̀rẹ́ mi fẹ́ ṣe party, àbúrò mi fẹ́ bí, àbúrò mi fẹ́ ṣèkómọ, ọ̀rẹ́ mi fẹ́ ṣe wedding, nǹkan nǹkan, gbogbo yẹn ò sí ń bẹ̀. Kò sí jayéjayé ń bẹ̀. Ó máa wà sober, á láǹfààní láti bọ́ lọ́rùn rẹ̀ pàdé. Ibi tó bá ti ṣẹ̀, tó ti kùnà sọ́lọ́run, yóò láǹfààní láti tọrọ àforíjìn. Bó bá wá fẹ́ di ẹ̀dá tuntun gbà tó bá dé, ó lè dé kó sọ pé òun ò transgender kankan mọ́. Téèyàn bá ti lọ, wàá ní ẹ̀kọ́ mẹ́ẹ̀kọ́, because wàá róríṣiríṣi ń bẹ̀. Ntí ó bá pàdé ń bẹ̀ láàrin oṣù tá a wà yìí kò tí ì mọ́. Ntí yóò bá pàdé ní iye oṣù 6 tó máa lò ń bẹ̀, ẹnìkan kan ò lè fẹnu ṣàlàyé fún un. Ntójú ẹ̀ máa rí ní ti dáadáa, because kò sẹ́ni tó fẹ́ nà án níbẹ̀, kò sẹ́ni tó fẹ́ fìyà jẹ, kò sẹ́ni tó fẹ́ sọ pé kó má jẹun, kò sẹ́ni tó fẹ́ sọ pé kó má sùn, kò sẹ́ni tó fẹ́ sọ pé kó má gbàtẹ́gùn. So, but to the best of my knowledge, ó máa rí ẹ̀kọ́ mú bọ̀ níbẹ̀. Now, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, kí ni tí gbogbo wa rí mú bọ̀ ńbẹ̀? Ìyẹn ló matter o. Ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, tí mo sọ fáwọn olórin ni pé ẹ̀yin lọ̀rọ̀ ẹ gbèrú jù. To the best of my knowledge, ẹ̀yin ló yẹ kẹ́ ẹ protest sí òfin tí ìjọba ṣe. Ìgbà tán ní ká máa abuse náírà, ìgbà yẹn làwọn olórin mú ọgbọ́n wípé káwọn máa fi páálí gba owó, débi pé tó bá fẹ́ náwó, kán máa ná sílẹ̀ lẹ̀, kán máa ná sínú páálí. But n tíjọba ń sọ ni wípé kẹ́nìkan kan máa spray owó ní party. Well, gbogbo àwọn tó jẹ́ pé ọ̀nà tí wọ́n ń gbà jẹun nìyẹn, ẹni tó fọ́ ni lójú Igi tó fọ́ni lójú náà ló tún fọ̀nà hàn ni, yóò tún fọ̀nà hàn ni. Kò tí ì fọ̀nà hàn wọ́n o, because ọ̀nà tí wọ́n ti máa rówó ń party, wọn ò tí ì mọ̀ o. Eléyìí tó túmọ̀ sí pé olórin ọkàn máa kọrin dàálẹ̀ ń party lásán ni, kò sẹ́ni tí yóò dìde tí ó sọ pé òun fẹ́ ná lówó. So àti gbogbo àti kẹ́kọ̀ọ́ àtẹ̀ ti súnra kì bọ̀, tó bá tó stage kan, tó bá wo àwọn èèyàn kan lára, mo nígbàgbọ́ pé wọ́n á jáde láti fẹ̀hónú àtẹ̀rónú wọn hàn, láti pe àkíyèsí ìjọba sáwọn nǹkan kan, because kò kan àwa tá a fẹ́ náwó sẹ̀, àwọn olórin tó fẹ́ gbowó lọ́kàn jù lọ́sẹ̀ wò mọ́ wọn lára. Anyway, má yọ̀ lórí ìṣubú ẹnì kankan, má dunnú lórí ìṣubú ọmọlàkejì, má jẹ́ kínú ẹ ó dùn sí ìjákulẹ̀ ẹnìkan, má sọra rẹ di destiny killer, be a destiny helper. Ìjọ́rí tí yín ti ń fi Bobrisky rẹ́rìn, tẹ́ ń fi rẹ́rìn, tẹ́ ń fi ṣẹlẹ́yà, tínú yín ń dùn, tẹ́ ń fò wẹ́ẹ́ mi fẹ́ mẹ́ńṣẹ̀ orúkọ. Mo ráwọn bloggers náà tínú wọn ń dùn sí pé ah, Ọlọ́run ṣeun, Ọlọ́run ní jẹ́ kẹ́nìkan kan nu yín ọ̀rá àdánwò. Àdánwò lè dé at any moment. Àdántán ni kọ́lọ́ mọ̀jà rí. Àdánwò lè dé, àdántán ni ká mọ̀mọ́ rí o. Wọkọ̀rọ̀ yàrá rẹ̀ lọ kí sọlọ́run á gbọ́ wípé olùgbàlà gbómi gbómi gbómi, mo wá sọ̀dọ̀ rẹ, gbà mí níbi àgbélébù ó. Olúwa jọ̀ọ́ gbà mí kí ó bí ọ nínú mọ́. Alábùkún gbà mí níbi àgbélébù. Ọlọ́run nínú àánú ẹ̀ yóò wà pẹ̀lú ẹ, yóò wà pẹ̀lú gbogbo wa. Akandọ̀rọ̀ Awikonko náà ló kọ́ mi. Àjàó àrò Awikonko aṣọ lójú ọlọ́rọ̀ kì í dùn kọ́ pọ̀ sókè lóge ṣe bẹ́ẹ̀ tiẹ̀ kí mọ́ṣáláì reflect lórí judgement yẹn ni. Òun náà ló jẹ́ kí n wá at least láti jẹ́ kí ẹ mọ ìhà tí èmi kọ sí i. Bẹ́ẹ̀ ni, kì í ṣe pé bóyá inú mi ò dùn sí bọ́n ṣe dájọ́ fún un, inú mi ò dùn sí naturally. Ẹ̀já wà sincere fúnra wa. Kì í dẹ̀ ṣe wípé mo nífẹ̀ẹ́ Bobrisky specially, but torí pé mo fi ra mi sípò tiẹ̀ pé èèyàn ẹlẹ́ran ara ni. Well, ẹnìkan kan ò lágbára lórí òfin, kò sẹ́ni tó lágbára lórí àṣẹ tílé ẹjọ́ bá ti pa. Ó máa ń múná bí oró òtọ̀ ni, ó máa ń múná bí oró, ó máa ń múlẹ̀ bí oró náà ni. So lélẹ̀ tó túmọ̀ sí wípé kò sẹ́ni tó lè yí padà, kò sẹ́ni tó lè ṣe nǹkan. Lágbára Ọlọ́run, gbogbo ẹni tó lọ yóò dé, gbogbo ẹni tó wà lọ́gbà ẹ̀wọ̀n tó jẹ́ páyé ṣèṣì àbọ̀n ṣèṣì débẹ̀ ni orí yeye ní mògùn ta ìṣẹ̀bẹ̀ ni òtó ta ìṣẹ̀bẹ̀ ní òlóǹkà. Lágbára Ọlọ́run, gbogbo yóò ráàánú Ọlọ́run gbà lágbára Ọlọ́run. God bless you all. Akandọ̀rọ̀ Awikonko mọ́ ń dágbére ti kúkọ́ tàrùn kọ́ látọ̀ láǹfààní àti tún pàdé padà. Títí ìgbà náà, ẹ má gbàgbé o, project mi ti radio station mi, àánú Olódùmarè ò ní fẹ́ nìkan kan wá sílẹ̀. Ṣùgbọ́n Yorùbá ní iṣu atẹnumọ́ràn ni kì í jóná. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, iṣu atẹnumọ́ràn kì í ṣe kíni, kì í jóná. Àwọn ọmọ sọ ní gbogbo ìgbà. God bless you all. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV àti Awikonko TV Live, àti Facebook àti YouTube méjèèjì náà ni, Awikonko TV àti Awikonko TV Live, especially lórí YouTube, Yorùbá Parapọ̀ TV. Ẹ darapọ̀ mọ́ mi bẹ̀, kẹ́ ẹ dẹ̀ subscribe sí channel yẹn. Mo ti ṣàlàyé fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé main YouTube channel mi, mo ní ìṣòro díẹ̀ lórí ẹ̀. So títí ìgbà tí a yanjú ẹ̀, ẹ má bá mi pàdé lórí Yorùbá Parapọ̀. Títí ìgbà náà, oorun ayọ̀, oorun ìdùnnú la sùn o. Lágbára Ọlọ́run, ayọ̀ la fi sùn. Ìgbà tá a bá máa jí, á jí sáyé ni. Jésù Olúwa wa, àmín. Sọlá alánàbí Karim sálàlá wàlẹ̀ wàsálà tẹgbẹ́ẹ̀l Allahu akbaru báyìí gàrí o.